TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Àjọ DSS àná tó ti fi ẹ̀sùn tuntun míì mẹ́rin òun ni wọ́n fi kan Lady K àti ọkùnrin kan yòókù tó wà lọ́gbà àjọ DSS. Kí làwọn ẹ̀sùn èyí tí wọ́n fi kàn wọ́n? Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràbà TV káàkiri gbogbo àgbáyé níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá, ní London ní, lamẹ́ríkà ní, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Germany, ẹ̀yin ti àní gbogbo bíkíbi tẹ́ bá sà ti ń wò wá, gbogbo ẹ̀yin ti diaspora, mo tún kí yín káàkiri gbogbo bí àgbáyé níbi tẹ́ ẹ ti ń wò wá. Tó bá jẹ́ pé gbà àkọ́kọ́ ti yín rèé, ẹ má gbàgbé ẹ subscribe sí Àràbà TV, ẹ share fídíò wa, ẹ comment sáwọn videos wa. Bákan náà ní kẹ́ ẹ share videos wa pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín gbogbo. Àníròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ní wàjówàjó báyìí, breaking news ní lórí Àràbà, bó ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ló ṣe ń lọ lórí ọ̀rọ̀ Lady K àti ọkùnrin kan yòókù tó kù lọ́gbà àjọ DSS. Èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó báyìí tí ẹni tó jẹ́ agbẹjọ́rò wọn Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó fi tó àwọn akọ̀ròyìn lọ́wọ́ ni wípé àwọn àjọ DSS wọ́n tún ti gbé ìgbésẹ̀ tuntun míì. Kí wá ní ìgbésẹ̀ tuntun míì tí wọ́n gbé ni wípé àwọn àjọ DSS wọ́n charge àwọn èèyàn méjèèjì tó kù yìí, Lady K àti ọkùnrin kan tó kù, wọ́n charge wọn pẹ̀lú terrorism. Wọ́n ní wípé àwọn èèyàn méjèèjì tó kù yìí, Lady K, wọ́n lọ́daràn ni wọ́n. Ẹ rí i pé ó pààyàn lẹ́rìn-ín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo ibi tẹ́ ti ń wò wá, àláwọn àjọ DSS wọ́n ní Lady K àti arákùnrin kan tó kù pẹ̀lú Lady K lọ́gbà àjọ DSS, wọ́n ní terrorist ni wọ́n. Ẹ gbọ́, ta ni terrorist? Ṣé ẹ mọ̀ pé ìbéèrè yìí ló yẹ ká máa béèrè lọ́wọ́ àjọ DSS? Nǹkan tó ń tẹ̀ wá lọ́wọ́ nìyẹn o. Nílé ẹjọ́ lónìí, ẹni tó jẹ́ agbẹjọ́rò àwọn àjọ DSS wọ́n ti charge àwọn méjèèjì yòókù with terrorism. Wọ́n ní àwọn méjèèjì, àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n rèé o. Wọ́n ní wípé ìyẹn ẹni tó jẹ́ obìnrin láàrin wọn, Lady K, wọ́n ní wọ́n ń lo Facebook account rẹ̀ wípé ó fi ń promote terrorist, wọ́n ló fi ń support àwọn terrorist. Wọ́n ní ẹ̀sùn tó dẹ̀ lágbára ni gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ó ní wípé, bákan náà tó ní wípé wọ́n ní ohun ìjà olóró táwọn bá ní ọta ìbọn táwọn ká mọ́ àwọn èèyàn wọ̀nyí lọ́wọ́, wọ́n ló pọ̀. Wọ́n ní bákan náà làwọn bá ìbọn lóríṣiríṣi làwọn bá lọ́wọ́ wọn. Ẹ̀sùn tí àwọn àjọ DSS tó jẹ́ ẹ̀sùn tuntun tí wọ́n fi kan àwọn ènìyàn wọ̀nyí rèé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ilé ẹjọ́, ẹni tó jẹ́ adájọ́ Obiora Egwuatu ti pàṣẹ wípé àwọn èèyàn méjèèjìlá pé kan tú wọn lẹ̀, ṣùgbọ́n àwọn àjọ DSS wọ́n sorí kunkun, wọn ò tú gbogbo àwọn 12 lẹ̀. Wọ́n kọ́kọ́ yọ̀ǹda àwọn mẹ́jọ àkọ́kọ́, ó yá, wọ́n tún yọ̀ǹda àwọn méjì náà, ló wá kó àwọn èèyàn méjì sọ́gbà àjọ DSS, èyí tí Lady K àti arákùnrin kan tó jẹ́ àwọn méjèèjì ló wà lọ́gbà àjọ DSS. Ṣùgbọ́n ní èyí tó wá tẹ̀ wá lọ́wọ́ ni wípé àwọn àjọ DSS wọ́n ń gbé àwọn ìgbésẹ̀ kan torí wípé wọn ò fẹ́ fi àwọn èèyàn wọ̀nyí sílẹ̀. Ẹ mọ̀ wípé bí ọ̀sẹ̀ bíi mélòó kan mo sọ nǹkan kan fún wa lórí bó ṣe ń lọ wípé àwọn àjọ DSS pé Lady K, target ńlá ló jẹ́ fún wọn, wípé wọ́n máa lo gbogbo agbára, pé wọ́n fẹ́ lo gbogbo agbára wọn, pé wọ́n fẹ́ yọ̀ǹda Lady K. Ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ nígbà yẹn báyìí? Àwọn kan sọ pé irọ́ ni, báwo ló ṣe mọ̀? Ṣó délẹ̀ báyìí àbí ò délẹ̀? Ẹ bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ nìyẹn o. Ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹjọ́rò wọn, Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ó ti sọ̀rọ̀. Ó ní ọ̀rọ̀ àwọn àjọ DSS, ó ní ọ̀rọ̀ wọn pa ó tó pààyàn lẹ́rìn. Ó ní báwo lẹ ṣe máa sọ pé Lady K terrorist ni? Báwo lẹ ṣe máa sọ pé ọkùnrin yòókù, ẹnì kejì Lady K, terrorist ni? Ó ní kí náà ṣe tó fi jẹ́ terrorist? Ó ní ọ̀rọ̀ wọn, ó lẹ́rìn ló pààyàn lẹ́rìn, ó lọ́rọ̀ ẹ̀rín ni. Ilé ẹjọ́ la máa ti yanjú ẹ̀. Ṣùgbọ́n ní bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ ní yàjóyàjó báyìí lórí bó ṣe ń lọ, ó ní wípé ilé ẹjọ́ ò tí ì yan ọjọ́ kan pàtó pòun làwọn ó ṣe ìdájọ́ lórí ẹjọ́ tí àwọn àjọ DSS tí wọ́n gbé wá, tí wọ́n ní àwọn èèyàn méjèèjì tó kù lọ́gbà àjọ àwọn pé terrorist ni wọ́n. Ilé ẹjọ́ ò tí ì yan ọjọ́ kan pàtó. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé níbi tẹ́ ẹ ti ń wò wá, bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ rèé lórí ọ̀rọ̀ àwọn èèyàn 12 tí wọ́n mú nílé olóyè Sunday Ìgbòho. Wọ́n ti fà àwọn méjì yìí lẹ̀. Bákan náà, èèyàn méjì tó kù, Lady K àti ọkùnrin kan yòókù, òun ni wọ́n sì wà lọ́ndà àjọ DSS, ìyẹn nínú custody wọn, tí wọ́n sì ti sọ wípé Terrorist ni wọ́n o, wọ́n ti charge wọn with terrorism lónìí. Bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ òun ni mo ní kí n tún fi tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, kí n mú wá sójú ìwòran yín, kẹ́ ẹ tún wò wá, kẹ́ ẹ lè mọ bí ibi tí ọ̀rọ̀ àwọn èèyàn wọ̀nyí ibi tó dé dúró. Bákan náà, ẹ pé Ọlájẹ́ngbèsì ó wá sọ ó ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fọkàn balẹ̀. Ó ní jí charge wọn yìí, ó ní kò sí nǹkan kan ńbẹ̀, ó ní is baseless, wípé kóòtù làwọn ò ti lọ yanjú ẹ̀, pé káwọn èèyàn fọkàn balẹ̀, pé kò ń sọ̀rọ̀ ogun, kò ń sọ̀rọ̀ ọ̀tẹ̀. Ó ní láìpẹ́ láì jìnnà, dódò lọ́sàn máa so, torí àwọn èèyàn wọ̀nyí wọ́n ó bọ́ kúrò lọ́gbà àjọ DSS. Ọ̀rọ̀ tí Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ń tó sọ nìyẹn. Èmi kàn ní kí n mú wá sójú ìwòran yín ni lórí Àràbà TV. Ẹ ṣé káàkiri gbogbo àgbáyé níbi tẹ́ ẹ ti ń wò wá. Thank you, God bless you. Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.